Lónìí, lónìí, wá wọnú ayé mi lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, Bàbá, fún àwọn agbára rẹ̀ èyí tó fún mú mi rí àrè nínú ọ̀sẹ̀ tó lọ, fọwọ́ agbára rẹ̀ èyí tó tún fún mi jáde nínú ọ̀sẹ̀ tó tún wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, fún gbogbo iṣẹ́ ìgbàlà tuntun tó bẹ̀rẹ̀ ṣe lẹ́ẹ̀mí nípa agbára àjíǹde ní Jésù Kristi. Bá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé àtóbi jùlọ, èyí fún ọwọ́ agbára rẹ̀, ìyanu rẹ̀ èyí tí wọ́n fi ṣàṣepọ̀ tó ga tó lógo jọ ní ayé mi pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni àìjẹ́ pé wọ́n tó gbóbi jáde nínú ọ̀sẹ̀ yẹn ní àtàlàfíà nínú ògo tí ọ̀rẹ́gbẹ́ tó lówó tó ní akámi tó ní àfijọ́ fún ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tó tún mú mi bẹ̀rẹ̀ pẹ̀lú agbára tó tún mú rẹ̀ pẹ̀lú agbára tó tún tẹ́ mú tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ nípa agbára àjíǹde Jésù Kristi tí sàjíǹde yẹ àrípẹ̀kun. Ògo, ògo ní forúkọ rẹ̀, àti fún gbogbo àrà rere ohun ògo tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣe nínú ayé mi, àti fún gbogbo ọ̀sẹ̀ tí wọ́n tún ti àsìmọ́ mi láti mọ bùkún, láti mọ gbé, láti mọ mú mi ta, láti mọ mú ṣe rere. Bàbá, ìyìn ògo ní forúkọ rẹ̀, ológojọ gba ọpẹ́, gba ìyìn, àti fún àṣẹ tó lógo tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n tó ga tí wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ mi ṣe pẹ̀lú agbára àjíǹde àti ìyè Jésù Kristi. Ògo ní forúkọ rẹ̀. Mo sọ wípé ṣé bí wọ́n mọ̀ gba ọpẹ́ títí ìgbẹ́bọ̀ tí mo gbórúkọ ga ìgbà Ọlọ́run àrímọ̀ ológo gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 28, a kà ẹsẹ̀ 4 dé ìkeje rẹ̀. Matthew 28, a kà 4 dé 7. Nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a kàn mọ́ àgbélébùú. Kò sí níhìn-ín, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Ẹ yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti jíǹde kúrò nínú òkú. Wò ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ ni ẹ̀yin ó gbé rí. Wò, mo ti sọ fún yín. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ibojì Jésù Olúwa ṣòfo nípa àjíǹde rẹ̀. Ibojì àti ìgbèkùn gbogbo ṣòfo èyí tí a lò fún ògo mi àti ìṣẹ̀dá mi, nítorí agbára àjíǹde Jésù sọ èmi àti ògo mi dòmìnira. Ibojì Jésù Olúwa wa ó ṣòfo nítorí pé kíni? Ó jíǹde. So kò sí ní ibojì mọ́, ibojì ti wà ní kòròfo. Nítorí ìdí èyí náà, gbogbo tó ń jẹ́ ẹ̀ẹ́dẹ́ tí pé ìdè àbí gbogbo tó jẹ́ ibojì èyí tá a ṣe kíni, tá a gbé mi pamọ́ sí, àbí tá a gbé ṣẹ̀dá mi pamọ́ sí, àbí tá a gbé ògo mi pamọ́ sí, àbí tá a fi dé ògo mi àbí ṣẹ̀dá mi, gbogbo wọn ṣe kíni o, wọ́n ṣòfo. Nítorí pé kíni? Agbára àjíǹde ni ó ti mú mi, ó ti jí gbogbo tí ṣe tèmi dìde, ó ti mú mi kúrò níbo tí ń ṣe ibojì, ó ti mú ṣẹ̀dá mi àti ògo mi kúrò níbo tí ń ṣe ibojì, ó ti mú mi kúrò níbo tí ń ṣe ìdè àti ìgbèkùn gbogbo pápátá èyí tí a lò lásìkò sọ àfi tèmi àbí àfi de ògo àbí ìṣe rere mi. So ó ti fún mi ní òmìnira ìtọ́ga tó tóbi jùlọ. So fún ìdí èyí, èmi ò sí nínú ibojì mọ́, ìṣẹ̀dá mi ò sí nínú ibojì mọ́, ògo mi ò sí nínú kíni o, ibojì mọ́ àti nínú ìgbèkùn kankan mọ́. Èyí tó túmọ̀ sí pé kò tún sí ìgbèkùn kan àti ibojì kan àbí ìdè kan tó tún ní pàtàgbára lórí mi, nítorí pé àjíǹde Jésù Kristi òun ló fún mi lómìnira ìtọ́ga tó tóbi jùlọ. Ìwọ náà kọ́, ìjẹ́ lónìí o ti bọ́, o ti gba òmìnira nínú ìdè àti ìgbèkùn àti gbogbo tí ń ṣe ibojì ìtí àwọn ènìkà òkùnkùn, Sátánì, àríkèrèkè, ègún, èpè àti bàjẹ́mú ìran gbogbo ìtí wọ́n gbé ọ pamọ́, tí wọ́n gbé ìṣẹ̀dá rẹ pamọ́ sí, èyí tí wọ́n gbé ògo rẹ pamọ́ sí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ẹ yẹ pé kí ni, ayọ̀, ògo, ayọ̀ ló yẹ kó kúnnù rẹ, kó sì mọ iye Ọlọ́run lógo. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ yẹ pé o ti gba òmìnira, ògo rẹ ti gba òmìnira àti ìṣẹ̀dá pẹ̀lú, ó sì ti gba òmìnira kó lọ gbó tí ń ṣe ìdè àti ìgbèkùn àti ibojì gbogbo èyí tí àwọn ègún, èpè àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀ àti àwọn Sátánì àjọpọ̀ òkùnkùn wọ́n gbé ọ pamọ́ sí, wọ́n gbé ògo àti ìṣẹ̀dá rẹ pamọ́ sí. Kí ló tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé kí ni, tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, tó bá jẹ́wọ́ Jésù Kristi Olúwa tó sì gbé nínú ìfẹ́ rẹ̀, tó ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ̀, gbọ́ mi, ò sí lára àwọn tó ṣe kí ni Tí ìdè ayé àti ìgbèkùn ayé, ègún, èpè àti májèmá Sátánì àti ènìyàn gbogbo tó tún lè nípa agbára lórí ayé rẹ̀ mọ́. Ó wà lára àwọn tí wọ́n gba òmìnira pátápátá nípa àjíǹde Jésù Kristi. Èyí tó fún mi tí ibojì Jésù Kristi fi ṣòfò, ó dandan kí ibojì gbogbo èyí tá a sọ nípa rẹ̀ wípé ibẹ̀ la gbé ọ pamọ́ sí, àbí tá a gbé ògo rẹ̀ pamọ́ sí, tá a gbé ìṣẹ̀dá rẹ̀ pamọ́ sí, àbí ìdè gbogbo tá a sọ pé a fi dé ayé rẹ̀, tá a fi dé ògo rẹ̀, tá a fi dé iṣẹ́ rẹ̀, kí gbogbo náà kí wọ́n ṣe kí ni o, kí wọ́n ṣòfò. Nítorí pé kí ni? Ó jẹ́ ti Ọlọ́run. Nítorí pé kí ni? Ó jẹ́ ti Jésù Kristi. Nítorí pé òun gbé Jésù, Jésù Kristi ń gbé inú rẹ̀ nípa ṣe kí ni? Nípa ṣíṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ tó pa àti gẹ́gẹ́ bí ìrìn, gẹ́gẹ́ bí ó ti ń rìn nínú ìlànà rẹ̀. Nígbà tó jẹ́ pé kí ni, ikú àti òkúta tá a fi yí bo Jésù Kristi kò lè dá Jésù Kristi dúró láti má lè jíǹde àti láti má lè kúrò nínú ibojì yẹn. Kò tún sí ohun kan tó lè dá àwọ̀ náà dúró, tó lè dé mi náà dúró láti má lè kúrò nínú ibojì ìdásùpẹ́ àgbé mi pamọ́ sí. Kò lè dá ògo mi dúró, kò lè dá ògo rẹ dúró láti má lè jáde kúrò nínú ibojì ìdásùpẹ́ àgbé pamọ́ sí. Kò lè dá ìṣẹ̀dá rẹ dúró, kò lè dá ìṣẹ̀dá mi dúró láti má sọ pé kí ni ká lè kúrò nínú ibojì ìtí wọ́n sọ pé wọ́n gbé wọn pamọ́ sí. Bẹ́ẹ̀ ni kòròkòrò gbogbo ti ṣe ìgbèkùn gbogbo. So fún ìdí èyí, gba Ọlọ́run yẹn gbọ́, gbàgbọ́ nínú àjíǹde Jésù Kristi, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ọ̀yá mọ́ gbé nínú ìfẹ́ rẹ̀, ó sì rí wípé pátápátá ó gba òmìnira. Pátápátá mo gba òmìnira lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdè gbogbo, lọ́wọ́ gbogbo tí ń ṣe ìgbèkùn gbogbo, lọ́wọ́ gbogbo tí ń ṣe ibojì gbogbo. Kì í ṣe pé mo gbòmìnira nìkan, ògo mi, ìṣẹ̀dá mi, gbogbo wọn ṣe kí ni o, wọ́n tún gba òmìnira pátápátá. Ètò túmọ̀ sí wípé kí ni, mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí ta nínú ògo. Ètò túmọ̀ sí pé kí ni, kò tún sí ìnira àbí ìṣòro kankan fún mi mọ́ láti mọ lu àlùyọ, láti mọ ṣe rere. Ìran rere nípa gbogbo ayọ̀ àti àlàáfíà àti dúdùn yóò fún ọ sí kí ni, yóò bẹ̀rẹ̀ sí fi wá sí ìmúṣẹ fún mi láti àkókò yìí lọ. Agbára àjíǹde Jésù Kristi kò ṣe ohunkóhun kan tì mọ́. Ohun tí èmi àti ẹ nílò, òun náà ní kí ni? Ìgbé ayé ìwà mímọ́, ìgbọ́ràn sí àṣẹ àti ìfẹ́ rẹ̀. Ohun tí èmi àti ẹ nílò, òun náà ní pé kí ni? Jíjókòó níbi tó bá ní ká sí kí ni o, ká jókòó sí, rírìn níbi tó bá fẹsẹ̀ wá lé. Mọ́ jẹ́ alágídí elétí ọmọ tí kì í gbọ́ràn sóhun gbogbo tí ń ṣe àṣẹ àtìfẹ́ àti ìlànà títí Ọlọ́run. Tó bá ti jẹ́ni tó ṣe kí ni, tó ń ṣílẹ̀kùn ọkàn rẹ fún lójoojúmọ́ lóòrèlóòrè láti ní àṣàrẹ̀, ó rí wípé kí ni, òmìnira pátápátá, òmìnira pípé, èyí tí kò lábùlà, tí kò láfiwé, òun ni titi ẹ, òun ni titi mi, nítorí pé kí ni, ó jíǹde, ibojì rẹ̀ ṣe kí ni, ó ṣòfò. Amen.
Amen.
Gbọ́ ohun tó ní ó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹrin: nítorí ẹ̀rù rẹ̀, àwọn olùṣọ́ wárìrì, wọ́n sì dàbí òkú. Àwọn olùṣọ́ wo ni wọ́n wárìrì tí wọ́n dàbí òkú? Nítorí áńgẹ́lì Ọlọ́run tó wá yí òkúta náà kúrò, òkúta tá a fi dí ibojì Jésù Kristi. Ibo la gbé mi pamọ́ sí? Ibo la gbé ìṣẹ̀dá mi pamọ́ sí? Ibo la gbé ògo mi pamọ́ sí? Àbí tá a so mọ́? Tí wọ́n bá tún wá fi àwọn ènìyàn sọ, gbogbo àwọn tí wọ́n fi sọ yẹn àti ibojì yẹn, wo gbogbo wọn ti dàbí òkú dànù. Bẹ́ẹ̀ náà ni tìrẹ náà. Tó bá jẹ́ pé Ọlọ́run àti Jésù Kristi ní ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ, tó ní ohun mìíràn tó gbẹ́kẹ̀lé níwọ̀n bá, tó bá jẹ́ pé ọ̀yà sọ́tún òsì yà sósì láti mọ tọ́lọ́mì, láti mọ bọ̀ wọ́n, tó bá ti sí láwọn tí wọ́n pé Ọlọ́run ọ̀kájò wo gbogbo àwọn ẹ̀wọ̀n àti ìdè àti gbogbo àwọn olùṣọ́ tí wọ́n yàn tì ọ́, àbí ti ògo rẹ, àbí tí ohun gbogbo tí ń ṣe ìní rẹ, tí wọ́n sọ pé kí ni, ò ní rógolo, ò ní ṣe rere, àbí ò ní dọ́lọ́mọ, ò ní lálàáfíà, àbí ò ní ní ìgbéga, ọmọ ìdààmú náà ni, ò ní ríṣẹ́ ṣe, gbogbo ìwé tó fi kà yẹn, ọkàn mọ̀ fi gbálẹ̀, ọmọ fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, gbó irọ́ ni wọ́n pa. Tó bá jẹ́ ti Ọlọ́run tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, irọ́ ni wọ́n ṣe kí ni wọ́n pa. Jésù ti jíǹde, àjọyọ̀ rẹ̀ láti ṣe lánàá, òní tún lọ́jọ́ Gálílì wo àti tó wà ní àjọyọ̀ àjíǹde tí ní gbogbo rẹ̀ àjọṣe. So fún ìdí èyí, gbogbo gẹ́gẹ́ bí àwọn olùṣọ́ tí wọ́n sọ ibojì Jésù Kristi lọ́jọ́ kan náà ṣe dàbí òkú, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n yàn tì ọ́ láti mọ̀ sọ káàkiri, gbogbo ojú tó ń tẹ̀lé ọ káàkiri láti mọ̀ sọ kí ni, kí wọ́n mọ̀ pé ọmọ ọmọ bí tọ́ wà kiri tó ń ṣe, láti mọ̀ fi gbá, láti mọ̀ gba ẹni sọnù kọ́ lọ́wọ́ rẹ, láti mọ̀ fi fa kó rẹ ṣòfò, gbogbo wọn kí ni, wọ́n ti dàbí òkú yẹn pé wọ́n ti sọ agbára wọn nù. Ó ní áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún wọn, àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí mo mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a kàn mọ́ àgbélébùú. Kí ni tuntun bọ̀ lẹ́rù? Ò ní bẹ̀rù kankan mọ́. Níwọ̀n bá tí àtúntì náfààní, ó tún ti lórí ọ̀fẹ́, Ọlọ́run tún ti dá ọ láre láti lè yọ ayọ̀ àjíǹde Jésù Kristi lọ́tọ̀ yìí. Gbọ́, gbogbo ibikíbi tí wọ́n ṣe kí ni, tí wọ́n de ìṣẹ̀dá rẹ mọ́, gbogbo kíbikíbi tí wọ́n de ògo rẹ mọ́, gbogbo kíbikíbi tí wọ́n de kí ni, àyànmọ́ rẹ mọ́, àbí ìwọ gangan mọ́, Àbí tí wọ́n gbé pamọ́ sí, ó ti kúrò níbẹ̀. Ibẹ̀ tí kíni, ó ti ṣòfò. Gbọ́, látàkókò yìí lọ, ohun tí ó ṣẹlẹ̀, ohun tí áńgẹ́lì sọ fún àwọn ọmọ, àwọn obìnrin wọ̀nyí wípé kíni, ẹ lọ sọ fún wọn wípé kíni, ó ti jíǹde, kò sí ní ìgbèkùn mọ́. Ó ní ẹ wò ibi tá a tẹ́ sí, kò sí níbẹ̀. Àwọn yẹn fi wọ́n sílẹ̀, wọ́n pẹ́ níbẹ̀, wọ́n pẹ́ níbẹ̀ ju kíni, èyí tó fẹ́ wọ̀ ìṣẹ́jú àkàn lọ, tó lọ jókòó kan etí omi. Èyí ni wípé kíni, lọ́dọ̀ títí wọn, oṣù tó wà lórí ìso. Lọ́dọ̀ títí wọn, ògo rẹ̀ sì tún wà nínú ìdè, nínú ìgbèkùn. Lọ́dọ̀ títí wọn, ìṣẹ̀dá rẹ̀ àwọn sì tún wà ní kíni, wọn mọ̀ wípé kíni, tipẹ́tipẹ́ àjíǹde Jésù Kristi ó ti gbé ọ dìde. Níwọ̀n ìgbà tó bá jẹ́ kíni, tó bá ti dúró lórí ẹsẹ̀ rẹ lójú ọ̀nà tọ́lọ̀ sí kíni tó fi ọ́ lé. Àjíǹde Jésù Kristi ó ti mú èmi àti ẹ kúrò nínú gbogbo ìgbèkùn, nínú àhámọ́ gbogbo. Ó ti fún èmi àti ẹ ní òmìnira, ògo wa àti ìṣẹ̀dá wa, ó ti fún wa ní kíni o, òmìnira pípé. Ìtẹ́nikẹ́ni ò lè gbà mọ́. So gbogbo bí kí wọ́n sọ pé wọ́n di ẹnì kọ̀ọ̀kan wa mọ́, gbogbo tí wọ́n sọ pé wọ́n di ògo àti ìṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan wa mọ́, gbogbo ẹ̀ ṣe kíni o, ó ti ṣòfò. Àyàfi tí ibojì Jésù Kristi bá ṣòfò nìkan. Ṣùgbọ́n nígbà tí ibojì Jésù Kristi ṣòfò, tí ò ti sí Jésù ní ibojì mọ́, gbọ́ mi, àti èmi àti ògo mi àti ìṣẹ̀dá mi àti tiẹ̀ gangan pàápàá, ó ti ṣe kíni o, ó ti kúrò nínú ibojì, ó ti gba òmìnira. Gbogbo ibi tí wọ́n dé ẹnì kọ̀ọ̀kan àbí ìṣẹ̀dá àbí ògo ẹnì kọ̀ọ̀kan wa mọ́, gbogbo tí wọ́n sọ pé wọ́n gbé ìṣẹ̀dá àti ògo àti ẹnì kọ̀ọ̀kan wa pamọ́ sí, gbogbo ẹ̀ ṣe kíni o, ó ti ṣòfò. Irọ́ ni wọ́n sọ, asán ni wọ́n sọ, wọ́n kàn fi àkókò wọn sí kíni o, wọ́n fi ṣòfò ni. Ìyàlẹ́nu ni ó jẹ́ tẹ́ pé kíni, wọ́n mọ̀ rí ọ lókè nínú ògo tó ń ga. Ìyàlẹ́nu náà jẹ́ tí wọ́n mọ̀ rí ọ pé kíni, ìran rere, ara rere, ó wá sí ìmúṣẹ. Ìyàlẹ́nu náà jẹ́ fún ọ wípé gbogbo orun rere rẹ, àní ayọ̀ tàlàáfíà ló fi sí kíni, ló fi ń bí wọn. Mọ̀ yọ̀, mọ̀ gbólúwa ga. Ṣùgbọ́n bó ṣe yọ̀, bó ṣe gbólúwa ga yẹn, mọ̀ kíyèsára kó má padà tún fọwọ́ ara rẹ rán ara lọ sínú ìgbèkùn mọ́. Mọ̀ kíyèsára kí òmìnira rẹ kó má tún di kíni, ohun tí ó tún padà tún di ọ, yóò tún bọ́ sọnù mọ́ lọ́wọ́, tó tún wá padà lọ bọ́ sínú pápẹ́ wọn padà. Nítorí wípé kíni, ìgbà tí wọ́n bá rí wípé o ti bọ́ mọ́ àwọn lọ́wọ́, wọ́n tún wọn sa ipá àtagbára wọn láti mú ọ padà. Jésù jíǹde, ìyẹn ò sọ pé kí àwọn wọ̀nyí kí wọ́n má ṣe kíni, kí wọ́n má lépa Jésù. Wọ́n tún padà lépa Jésù Kristi láti mọ jẹ́ kó di mọ̀ pé irọ́ ni, kò jíǹde. Wọ́n sì ń wá káàkiri láti mú padà, ṣùgbọ́n wọn ò ní àǹfààní àti kíni, wọ́n ti mú wọn. Jésù gòkè lọ sí ọ̀run. Ó jókòó lápá ọ̀tún Olódùmarè. Ìwọ náà, wọ́n tún tẹ̀síwájú nípa kété tí wọ́n á ti mọ̀ pé tí kíni, ó ti bọ́ nínú ẹ̀wọ̀n, tí ògo rẹ̀ ṣẹ̀dá ti bọ́ nínú ẹ̀wọ̀n táwọn dè mọ́, wípé ó ti gbọ́ òmìnira. So, mọ́ yọ ayọ̀ fọ́ lójú, mọ́ yọ ayọ̀ dí létí láti mọ́ lè mọ wípé ó ṣe pàtàkì fún ọ láti mọ kíyèsára. Ìjọ pé àwọn ènìyàn ó tún wá padà wọlé sọ lára láti padà mọ́ padà. Ohun kan tí mo fẹ́ kó yọ ni pé tí wọ́n padà tó wọ́n bá padà tì ọ́ padà láti gba òmìnira yẹn kúrò lọ́wọ́ rẹ padà, ìdè tí wọ́n tún dì ọ́ yóò tún bójú tàtẹ̀yìnwá lọ. Ohun tó ṣe pàtàkì tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Ìdí tó jẹ́ pé kíni, ní gbogbo ọ̀nà mọ kíyèsára bí ó ṣe gba òmìnira, bí ìṣẹ̀dá rẹ̀ ṣe gba òmìnira, bí ògo rẹ̀ ṣe gba òmìnira kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdè, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹ̀wọ̀n, kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ibojì. Èyí tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé ọ pamọ́ sí, tí wọ́n gbé ògo rẹ̀ pamọ́, tí wọ́n gbé ìṣẹ̀dá rẹ̀ pamọ́ sí. Gbọ́ mi, látàkókò yìí lọ, ọlọ́mọ, ó ti bẹ̀rẹ̀ sí dọlọ́mọ. Ìyẹn ìwọ àgàn. Oníbìísí, ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú láti mọ bímọ sùn. Ìwọ tó níṣẹ́, ó ti bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ rere. Ìwọ tó jẹ́ pé kíni, àti ṣe ohun rere ní wàhálà, ó ti bẹ̀rẹ̀ sí ṣe ohun rere báyìí. Ìwọ jẹ́ pé àti níléèwé, àní bẹ́ni tí ọ̀mọ̀wé lórí, ìwọ ló ń ran àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n gba ipò kíní, ṣùgbọ́n ìwọ gangan fúnra rẹ òdo ló ń gbà. Wò, látàkókò yìí lọ, ó ti bẹ̀rẹ̀ sí gba ipò kíní. Èmi ò fẹ́ mọ kíni gan, wọ́n jẹ́ pé dí àìsàn ni, ohun tó ti náà, tí fẹ́ ná gbogbo tó ní tán, wò, látàkókò yìí lọ, ò ní kankan tó nà mọ́, ṣùgbọ́n ó gba ìwòsàn. Nítorí pé kíni, gbogbo ibikíbi tá a dé ògo rẹ mọ́, àṣẹdá rẹ àti àyànmọ́ rẹ mọ́, gbogbo ẹ̀ ṣe kíni, ó ti ṣòfò nípa àjíǹde Jésù Kristi. Nítorí pé ìbò Jésù Kristi ó ṣòfò nítorí pé ó jíǹde. Nítorí pé Jésù fún ọ lómìnira pátápátá, ó ti fún mi lómìnira pátápátá, kò sí ẹnìkankan nínú wa tó tún wà nínú ìdè àbí àhámọ́ àbí ìgbèkùn kankan mọ́ àbí nínú ibojì kankan mọ́. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan wa, ògo ẹnì kọ̀ọ̀kan wa kò tún sí nínú ìdè àbí àhámọ́ àbí nínú ibojì kankan mọ́. Òmìnira pípé nípa àjíǹde Jésù Kristi ó ti jẹ́ tèmi àti ẹ. So fún ìdí èyí, máa tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, máa kíyèsí, máa rántí lójoojúmọ́ ìlànà àti òfin àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run, kó sì máa gbénú rẹ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ, kó sì máa ṣe gbogbo gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run àti àṣẹ rẹ̀. Ó sì rí wípé nínú òmìnira rẹ̀ wàá máa gbòòrò sí ju àtẹ̀yìnwá lọ. Ó sì rí pé ní ojoojúmọ́ wàá tún máa ga sí nínú òmìnira rẹ̀. Ó rí pé ní ojoojúmọ́ àjíǹde Jésù Kristi yóò tún máa fọ̀n fún rere fún ayé rẹ̀.
Èyí bẹ̀rẹ̀ sí pé àjíǹde Jésù Kristi yóò tún mọ fún ọ ní ìdáláre ju bó ṣe fún ọ lọ. Àjíǹde Jésù Kristi yóò tún mọ sọ di òmìnira ju bó ṣe sọ di òmìnira lọ ní gbogbo ọ̀nà. Ohun tí ẹnikẹ́ni ò ṣe rí nínú ìran yín yóò bẹ̀rẹ̀ sí di ṣe fún ọ. Ìjẹ́ pé kí ni ọ̀rọ̀ rẹ yóò máa jẹ́ ìjọ lójú fún àwọn ènìyàn wípé bọ́ọ̀lù ṣe ṣe ọ̀rọ̀ wádìí wípé kí ni ẹ wádìí rẹ̀ dáadáa, ó ṣe kí ni o ọ̀tẹ̀ nídìí, nítorí pé ògo tí ẹnikẹ́ni ò rí lò nínú ọ̀rọ̀ rẹ, àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lógo yẹn pátápátá ni wọ́n yọ̀ǹda rẹ̀ fún wọn nìkan, wọ́n yọ̀ǹda tèmi náà fún mi nìkan pátápátá, nítorí pé kí ni agbára àjíǹde Jésù Kristi òun ló gbà mí tó sì fún mi ní òmìnira. Ó gba ògo mi, ó fún ògo mi lómìnira, ó gba ìṣẹ̀dá mi, ó fún ìṣẹ̀dá mi lómìnira kó lọ gbó tí ṣe ìdè àti ìgbèkùn ara gbogbo. Dandan ni kí gbogbo ògo èyí táwọn èèyàn rí lò nínú ọ̀rọ̀ mi títí wọ́n fi kú ni ó di dandan kí ó di tèmi, kó sì mọ̀ di lílò fún mi, nítorí pé èyí ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Ọlọ́run sì ń tẹ̀síwájú nínú agbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ipò Olúwa ọmọ ṣe fún títóbi agbára rẹ̀ nípa àjíǹde Jésù Kristi tó fi sọ mí di òmìnira, tó sọ ògo mi dòmìnira, tó sọ ìṣẹ̀dá mi dòmìnira kó lọ gbó tí ṣe ìdè àti gbogbo wọn pátá èyí tí àwọn ẹni òkùnkùn ìkà ègún àti pé Sátánì fi dé, ó ti gbé wọn pamọ́, ó ti gbé wọn pamọ́ sí ni. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo.